سعيمنا بامينا ثبت برجلي
Àlékún àánú Ọlọ́run.
ثم عافية.
Àlékún àlàáfíà Ọlọ́run.
ثبت برجلي يمنى ثم عافية.
Báwa fi síbi ẹsẹ̀ bàbá. Ẹsẹ̀ náà lè lélẹ̀ dáadáa.
ثبت برجلي يمنى ثم عافية.
Ìṣọ́ rẹ̀, àánú rẹ̀, ààbò rẹ̀. Àlàáfíà tí ọmọ abẹ lọ gbére.
بطول عمري وإنساني وسكينة.
Ní gígùn. Ọlọ́run sábà fi sọ́nà ìdájí bàbá àfáànlá.
بطول عمري وإنساني مسلونا.
Àlékún ọ̀ṣọ́ àtààbò rẹ̀ ọlọ́run sábà fi síbẹ̀. Allah ya Kafi,
الله يا شافي،
Allah yusallimuna, Allah yuafina. لقد جاءكم لإيلاف بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
والصيف.
آمين.
Gbogbo wa náà ní kí a dákun ká dìde fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ méjì àbí mẹ́ta láfi dìde náà ṣe. A fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah.
Bàtọ́ ni a máa ṣe bá ti ń ṣe yìí. Ọlọ́run náà ló fi wá mọ̀nà àlùdá mọ̀nà.
Ẹlẹ́ẹ̀kejì, a fi ṣe ìdúpẹ́ fún ẹni tó tọ́ sí min ladun Muhammadin sallallahu alayhi wa sallam ila sa'iri ulama'ina wa shuyukhina wa khususan ila ruhi Sheikh Adam Abdullahi Al-Aluri.
Àtúrà ńlá Muhammad. Kárí gbogbo àwọn àfáà ńláńlá. Látàyàrí bàbá Ṣẹ́ka Adam.
Lẹ́yìn náà, a tún wá fi ṣe àdúrà fún àfáà wa àgbà tọ́lọ́run fi kẹ́ wa lénìí, bàbá Sheikh Habibullah Adam Abdullahi Al-Aluri mudir al-markaz alladhi sharafana Allahu bihi بإدارته وخلافته وشخصيته وعلميته وعبقريته
Adam Adam Allah hayatu. Bàbá Mudir al-Markaz.
الفازة الشاذة tí Ọlọ́run dákun kọjá mi wọ́n gùn fún wa.
Wọ́n wá. Àmín.
Nígbà àjọ wa wí náà ni pé ká dúpẹ́ gbogbo ọpẹ́ Kùránì ní ẹjẹ́ á dá kọ́mọ́sẹ́kù kan. Bàbá sì ti wí ní gbólóhùn mẹ́ta, ẹ̀dàpọ̀ ẹjẹ́ ó pé mẹ́wàá. Ọpẹ́ tiẹ̀ náà ń bẹ ń bẹ, tèmi náà ń bẹ ń bẹ, tí gbogbo markaz lápapọ̀, tí àwọn nìkábàtò markaziya ti Ireland bíi ní wọ́n ń jẹ́ kókó gbogbo ẹ̀. Bọ́lọ̀ ní àríra wa kójọ àsọdún náà máa lọ bí ọdún 20 ọdún nísìnyí, tó sì jẹ́ pé àwọn Yorùbá máa ń pòwe kan ajẹ́pọ́lọ́ ńlọ́gbàdúrà tiwọn ni pé ogún ọ̀rẹ́ ńkọ́ kìí sọ̀rẹ́ gbogbo ọdún, àwa tó ju ogún lọ. Ọlọ́run wá ní àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Kódà ọpẹ́ náà bí yẹn bá lè máa dá inú ilé rẹ̀, nǹkan rẹ̀ ní bàjẹ́ láéláé.
Alhamdulillah.
Gbogbo ọpẹ́ Kùránì ni àṣukùrù mẹ́nu Kùránì, alhamdu mẹ́nu Kùránì, àsànáwó mẹ́nu àdìsí, láwùsù sànáwó wà ní nínú Kùránì, àmáàrí nínú hadith Rasul. Ọ̀nà ọpẹ́ náà nù ká ju ọpẹ́ ọgbà dúdú, ká dá ọpẹ́ mọ́lẹ̀ ọgbà dídá bá a ti dá màlúù, ká wá ju ọgbà dúdú bá a ti dú màlúù, ká wá ṣe ọgbà ṣíṣe kó lè bá a ṣe kó ṣe jẹ. Á dá ọpẹ́ lórí ìdó wa, á du ọpẹ́ lórí ìdó wa, á ṣe ọpẹ́ lórí ìdá bá ti ń jòkó abẹ̀rẹ̀ sí jẹ́ ẹnu lójú àlùkìyámà. La ilaha illallah. Ọpẹ́ máa jẹ́ ti bàbá Mudir Markaz, yóò máa jẹ́ ti bàbá Sheikh Adam Abdullahi Al-Alawi Sheikh al-Islam, yóò máa jẹ́ ti bàbá tó bí èyí tó bí èmi náà, tí wọn ò sì wá tọ́, tí wọn ò sì wá bí. Tó jẹ́ pé a lè pìtàn pé bàbá mi nìyí, ìwọ náà lè pìtàn bẹ́ẹ̀, òun náà lè pìtàn bẹ́ẹ̀. Wọ́n wá fẹsẹ̀ wá lé Islam, àwọn àlùmọ́gìrì. Ẹ wo bí àfa àwọn MC ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó jìyà kéwú ni. Bàbá bí chairman wa náà Sheikh Abdulgani, òun náà jìyà kéwú ni. Kò sẹ́ni tí ò ní rí tàpá. Wọ́n dàbí bàbá alágbàjà fáwa Ìmáàmù Abdulrahman, Bó ti wá di bílíọ̀nù yìí tó torí ọkùn tèmi lọ yìí, ó jìyà kéwù ni. Gbogbo àwọn ọ̀sẹ̀ bẹ́ẹ̀ fún abẹ́ẹ̀kọ́. Ẹ jẹ́wọ́ gbogbo alájìyà kéwù àmọ́ lónìí à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà àtàwọn obìnrin wa náà. Ẹ̀yin tí wọ́n jẹ́ chairman chairlady tẹ́ wà ń bẹ̀, ẹ̀yin náà rí nǹkan dúpẹ́ sí. Gbogbo ẹ̀yin bàbá wa tí wọ́n wọ̀ ẹ̀tẹ́ yíyá wa o. Ẹni tó bá mọ pẹ́ dá, àwa wà ní ìyá 2015. Ọpẹ́ tá a fẹ́ dá yìí Ọlọ́run má fọ ẹgbẹ́ yìí, má fọ ìjọ yìí.
آمين.
Òun ni tọ́wá ṣe fẹ́ẹ́ nìkọ̀ọ̀kan wa tá à ń dúpẹ́ sí i, má jẹ́ ó bàjẹ́. Má bà Markaz jẹ́, má bà Mudiru jẹ́, má bà Idaratul Markaz, wa Nikabatul Markazina amatan, wa Nikabatul Markazina ti Lagos Island yìí khasatan pẹ̀lú gbólóhùn yìí, Bismillahir Rahmanir Rahim, ẹjá jọ pé La ilaha illallah.
آمين يا الله. آمين. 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 Èkó. Lagos Island.
لا إله إلا الله
Hamdan wa thana'an.
حمدا وثناء
Wa shukran lillahi rabbil alamin.
وشكرا لله رب العالمين.
Àti wí kan okùn mẹ́sàn-án. Mẹ́sẹ̀ẹ̀sẹ̀ wọn ẹja panupọ̀ wípé wọ́n bá pẹ́. Bọ́ba ti wá fẹ́ràn ara rẹ sí, bọ́ba ti fẹ́ràn mùdírù sí, tó fẹ́ràn márkàsì sí, tó fẹ́ràn òní àtọ̀lá rẹ sí. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. La ilaha illallah, hamdan wa thana'an wa shukran lillahi rabbil alamin. Ar-Rahman ar-Rahim, Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alayhim, ghayril maghdubi 'alayhim waladdallin. Àmín. Agbọ́dọ̀ ní rẹ̀ nígbà tá a ní tá fún yín.
Bàtà ní tá fún yín.
Kí la fẹ́ fún yín?
Kí la fẹ́ fún yín?
Ẹ̀yin lè mú nǹkan wá, mú nǹkan wá, ẹ̀yin chairman.
Ẹ̀yin chairman lẹ́ mú nǹkan wá.
Ẹ̀yin chairlady.
Chairlady.
Gbogbo ẹ̀yin Sàmárì àdínì.
Samaria Dini.
Ẹ̀ ń fáwọn àfáà ní.
Ẹ̀ ń fáwọn àfáà ni.
Táwọn ò ní tá fún yín.
Táwọn ò ní tá fún yín.
Ọlọ́run lẹ̀ ń retí.
Ọlọ́run lẹ́ ń retí.
Mo gbẹnu gbogbo àwọn nìkábà gbogbo island tẹ láti fi dúpẹ́ fún yín.
Bàbá gbẹnu Nìkábà Lagos Island láti fi dúpẹ́ fún yín.
Wípé kọ́lọ̀ mọ́sàbà san yín lẹ́sàn-án rẹ̀.
Ọlọ́run bá wa san yín lẹ́san rí.
Wọ́n wá fẹnu àfáà mi, àfáà gbogbo wa.
Àwọn fẹnu àfáà gbogbo wa.
Àfi tọrọ fún gbogbo ẹ̀yin nìkábà ti Lagos Island náà.
Àfi tọrọ fún gbogbo ẹ̀yin Nìkábà Lagos Island látòrí chairman.
Látòrí chairman, bàbá wa Mudiru Markaz Sheikh Habibullah àti gbogbo àfáà Markaz tí wọ́n wá sojú wọn ní àhín.
Àwọn ọmọdé Markaz Sheikh Habibullah àti gbogbo àfáà Markaz tí wọ́n bá sojú wọn ní àyín.
Pẹ̀lú ògbó Ọlọ́run inú yóò ní bàjẹ́ láíláí.
Pẹ̀lú ògùn Ọlọ́run inú yóò ní bàjẹ́ láéláé.
Inna awliya Allahi la khawfun alayhim.
Gbogbo àwọn ẹni Ọlọ́run wọn ò sí bẹ̀rù fún wọn.
Wọn ìbanújẹ́ inú wọn ìbàjẹ́ wọ́n máa ń fara.
Wọn ìbànújẹ́.
Inú wọn ìbàjẹ́ wọ́n máa banújẹ́ ni.
Inú wọn ìbàjẹ́, wọn máa banújẹ́ ni.
Wàlá àwọn wàlá antum la khawfun alayhim.
Wọ́n láwọn yahzanun.
Ẹ̀rù ìbà wọn, wọ́n máa bẹ̀rù ni.
Ẹ̀rù yìí bà wọ́n, wọ́n máa bẹ̀rù ni.
Àwọn ẹni Ọlọ́run Ẹ̀rù kì í kò sí tí ọ̀dẹ́ ń bà wọ́n.
Kò sí tí ó dẹ́rù bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Àwọn ní máa ba ẹ̀rù.
Àwọn ni wọ́n máa ba ẹ̀rù.
Kò sí jẹ́ bà wọ́n ló jẹ́ mọ́.
Kò sí tí ó bà wọ́n nínú jẹ́.
Wọ́n ti mọ̀ pé òṣì àtàrùn àti gbogbo nǹkan Ọlọ́run ní í ṣe.
Gbogbo nǹkan tí màbá Ọlọ́run ní í ṣe.
Àmọ́ wọ́n mọ àwọn ọmọ banújẹ́.
Àwọn máa banú jẹ́.
Ṣé mo ti fọ́lọ̀ lẹ́tọ̀ọ́ ẹ̀ báyìí?
Mo ti fọlọ́ lẹ́tọ́ ẹ̀ báyìí.
Ń bọ̀ lọ̀rọ̀ mi ó já sí báyìí.
Kò lọ̀rọ̀ bí ó já sí báyìí.
Inna awliya Allahi la khawfun alayhim. Ọlọ́run mọ́sá máa ṣe bẹ́ẹ̀ fún gbogbo yín.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún gbogbo yín.
Ẹ̀yin tẹ́ gbéṣẹ́ Sheikh Adam dúró báyìí.
Ẹ̀yin tẹ́ bóyá ṣé wàá dámọ̀ dúró báyìí.
Tẹ́ ẹ̀ jó ṣubú.
Bẹ́ẹ̀ yóò.
Tẹ́ ẹ̀ tó fi hàn pé Sheikh Adam ń bẹ láyé sẹ́ kò rọrùn fún gbogbo ọmọ mọ́ríkàsì mọ́ o.
Mí àpè ṣé wàá dámọ̀ ń bẹ láyé.
Ọlọ́run ni òsì ṣe ní rọrùn fẹ́lòmíì láti máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe wọn. Ẹ tún ráyè láti dákọ̀ mọ́ríkàsì. Ẹ tún ráyè láti máa polówó mọ́ríkàsì. Ẹ tún ráyè láti máa pariwo mọ́ríkàsì. Ó kọ yín ò ní parí láéláé.
Àmín.
Afẹnu àfáà Sheikh Habib wí fún yín. Afẹnu rúhù Sheikh Adam wí fún yín. Wọlá Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wọlá àti kọ́ wọlá tọrọ ọ̀dà míyàn. Gbogbo ẹ̀yin tí wọ́n ń pè tẹ́ ń náwó àtẹ̀yìn tẹ́ tó ń náwó fún wa tọ́lá gbowó lọ́wọ́ yín náà ni. Àfa làwa gbogbo wa tá à ń jẹ́ nìkan báyìí. Àlọ́jà kan tá ń tà. Ọ̀lẹ ni wá, àlùmọ̀lẹ́ńbẹ́ alẹ́jọ̀dọ̀ ọ̀lẹ́lẹ́ lọ. Yàrá ní ẹ mọ́lẹ̀ wá, àwọn àfa lọ́lẹ̀ ẹrú Ọlọ́run ni wá. Tí ọba sí pé ẹgbàá torí ọlọ́ ẹgbàá torí ànábì táàtì ṣe bára. Mo láti rán kankan kéwú. Mo láti rán ìjòkó ti tíra kíkà. Àmọ́ ẹ̀yin tẹ́ wọ́n ń ṣe ń. Ọlọ́run fi ń ṣe déédéé ọ̀run sàábẹ̀ ànábì Muhammad.
Àmín.
Tí wọ́n ọ̀dà àmọ́ ànábì tó ń fa ànábì lọ́kàn balẹ̀. Táàbí búrú lẹ̀ máa ń tẹ́ ẹ̀ máa rí ṣe. Bẹ́pà lẹ̀ máa ń tẹ́ ẹ̀ máa rí ṣe. Gbogbo ń tẹ́ bá dáwọ́ lé dáadáa tá à ń pè yín kí ẹ wá lè lọ́tò pàdé, ẹ wá mọ̀lúdì, ẹ wá wòlímọ̀, ẹ wá kínní, ẹ wá kínní. Bẹ́ẹ̀ bá wá mọ́ ni àwa náà ò ní ṣe é mọ́. Nítorí pé tàbá ti rẹ́ni tí ó dá wa lóhùn. Ẹ̀yin tẹ́ ń dáhùn lẹ jẹ́ fi ká múra sí i, Ọlọ́run ní dójú tẹ̀yìn náà.
Àmín.
Fátíà náà láàkì, á sì fi àsàlátù jòkó. Àdúrà tí ó yẹ ká ṣe nù. Gbólóhùn nǹkan tá a bá ti sọ kọ́lọ̀ fún àlùbáríkà sí.
Àmín.
Àkọ́kọ́ àníyàn àwọn mọ́ríkàsì pé ọlọ́mọ pa mùdíwò fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ni wọ́n gùn, àlékún àlàáfíà, àlékún farabalẹ̀, àlékún káṣàfí, àlékún stijaba, àlékún fẹ́yìbọ̀, àlékún rísìkí, àlékún karama, àlékún mọ́tàbà.
Àmín.
Wọ́n tó ń bẹ́lẹ̀ lárúbá nǹkan tó ń látàwọn lárúbá lọ gbáà. Gbogbo tọ́lọ̀ sí fún sáà dàmọ́ kankan jábọ́. Nítorí lékún, nítorí lékún, nítorí lékún ni. Ọlọ́run jẹ́ á rí bàbá wa pọ̀ o. Gbogbo tó wá so mọ́ wọn láà tí wọ́n fi ń jẹ́ mudir idaratan wa tullaban azwajan wa ahbaba wa aqraba'a min ba'idin wa qaribin.
Àmín.
Tí wọ́n dùn sí mọ́gà dùn sí àbí ọlọ́run mọ́tàjọ́ máa dáa fún wọn.
آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
As-salatu ala nabi. As-salamu ala nabi.
الصلاة على النبي، السلام على النبي.
Méjì náà ni kò lé o, tàbí àsàlátù yóò jẹ́ sàdá kí àdúrà bá ṣe. Tọ́ba ti dákẹ́ tó wí ọyọ nǹkan ọyọ táyà lẹ́yìn lẹ́sẹ̀ mọ́tò rẹ̀ nù, ọkùnrin bí ó ṣe rìn. A ní ká ṣe sàlátù fún ànábì, ká ṣe sàlámù fún àsàlátù ala nàbí, àsàlámù ala nàbí.
الصلاة على النبي، السلام على النبي.
Òní àtúnṣe mọ́lúdì náà tún ṣe yìí.
Mọ́lídì là ń ṣe yìí.
Mọ́lúdì náà sàlátù wọn ní àṣẹ bẹ́ẹ̀.
Mọ́lídì náà sàlátù wọn ni a ṣe bẹ́ẹ̀ ká ṣe dáadáa.
Ẹ̀dàkùn ẹ̀ṣẹ́ dáadáa báyìí ní báyìí ní ẹjọ́ ṣe. Èmi náà tún 1,000 wá. Mo fi ṣe sàdáàkí àdúrà tèmi náà ṣe. Àpò ẹgbẹ́ lílọ. Ṣé wọ́n sàlátù ẹ̀fọwọ́sìn kọ́ mọ́ lọ àpò tí mo máa ṣe jẹ́ wáyé gbà ní máa ṣe jẹ́. Ẹ àsàlátù ala nàbí. Ẹni kálukú kálukú ní kó mú tiẹ̀ wá o.
Kálukú ni kó mú tiẹ̀ wá.
Àwọn nìkan bá gan ni kọ́kọ́ mú wa.
Àwọn ìkábà náà káwọn náà mú tiwọn lẹ̀.
Èmi náà mú tèmi wá.
Bàbá náà mú tiwọn lẹ̀.
Torí àníyàn tèmi náà dà yìí.
Torí àníyàn tẹ́mi náà ń dà yìí.
Ọlọ́mọjọ bọ́lẹ̀ o.
Ọlọ́mọdé ó bọ́lẹ̀.
Ìyá 2015 yìí.
Ìyá 2015.
Ọrùn tó ń bẹnú ẹ̀.
Ẹrù tí ń bẹ́ ń bẹ̀.
Tọ́lọ̀ ń dì mọ́ bẹ́ẹ̀.
Tọ́lọ́ ń dì má bẹ́ẹ̀.
Ọlọ́jọ́ jẹ́ lùdùnú. Ẹ̀yin obìnrin ẹgbẹ́ náà o.
Ẹ̀yin obìnrin wọn ní ẹjọ́ náà.
Àfẹ́kẹ́ rọ́bọ̀ máa wọn ọkùnrin.
Àfẹ́fẹ́ rọ́gbà ń bá wọn ọkùnrin.
Ẹ̀yọ́ bàbá ó yá yìí.
Àsàlátù àlá.
Yá yìí. Máa sọ̀rọ̀
Àsàlátù àlá.
ẹjọ́
Àsàlámù
Ẹjọ́ àjọyọ̀ sọ̀rọ̀ àlá.
Assalamu ala nabi.
Ànábì.
الصوفيين الواعظين المرشدين المعلمين المتورعين
Àwọn tó ní Súfí, àwọn tí wọ́n fi wá mọ̀nà, tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àtàwọn tí wọ́n máa ń farabalẹ̀ fọ́ lọ́wọ́ èyí tí ń bẹ láyé àti tó ti lọ́nà wọn pẹ̀lú ìkẹwọ́ ọlọ́wọ́ ọba tí kẹ́ni kẹ́ni lọ o.
الأحياء منهم والأموات برحمتك يا أرحم الراحمين. Gẹ́gẹ́ bí àsìkò ti mọ, kò ní jẹ́ àfa àrògùn púpọ̀. Bàbá wa Sheikh Adam, àfa gbogbo wa ni wọ́n, tí wọ́n sì ṣe wàhálà lọ́sàn-án àti lóru, tí wọ́n kọ́ wa, tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wa.
رضي الله تعالى عنه.
Wọ́n ti fèsì ọ̀rọ̀ kalẹ̀ tẹ́ bí mí léèrè pé al-Islam wa siyasa, kí ni Islam pẹ̀lú, kí ni Islam ní bá ṣe pẹ̀lú òṣèlú, òṣèlú náà kí ló ní bá ṣe pẹ̀lú Islam. Bàbá ti kọ nǹkan lẹ̀ rẹpẹtẹ, á máa tọ́ ni. Tí àkànbẹ tí wọ́n kọ́ gbogbo wa at-thaqafatul Islamiyya, bàbá lọ bẹ̀rù náà ọ̀rọ̀ mi, bá a sì lọ bí Tarikhul Islam fi Nàìjíríà, àárín tá a fẹ́ kókó ń bẹ̀. Bá a bá sì lọ bí Tarikh ad-Da'wa bayna al-amsi wal-yawm, a tún rí nǹkan kan kó ń bẹ̀. Ọ̀nà pọ̀ yágó yájú ní ìmọ̀ bàbá, èèyàn sì lè kó tán. Àmọ́ ní ṣókí torí àwọn prógámù tó kù, bàbá Sheikh Ádámà ní àfáwá.
Látò Sheikh Ádámà ní bàbá wa.
Bismillah.
Fadilatu Sheikh Ádámà ní bàbá wa. Bàbá tó ṣiṣẹ́ sílẹ̀ tí gbogbo ayé ń jẹ́. Ọlọ́run kò ṣàlékún ìgbà fún bàbá lè lórí. Ọlọ́run kò ṣàlékún ìkẹ́ fún bàbá lè lórí. Àdáwárí ọdún pẹ̀lú márùn-ún fi jíṣẹ́. Wọ́n sì ń ṣe ọ̀sán, wọ́n sì ń ṣe òru torí Ọlọ́run. Ọlọ́run kò ṣàlékún ìkẹ́ fún bàbá lè lórí. Ọlọ́run kò ṣàlékún ìkẹ́ fún bàbá lè lórí. Wọ́n kọ́ wa ní kéwú, wọ́n ṣe é sílẹ̀ ní ìtorí Ọlọ́run. Ọlọ́run kò ṣàlékún ìkẹ́ fún bàbá lè lórí. Ọlọ́run kò ṣàlékún ìkẹ́ fún bàbá lè lórí. Wọ́n ṣe wíìlì wọ́n ṣe wá sí ìtorí Ọlọ́run. Ọlọ́run kò ṣàlékún ìkẹ́ fún bàbá lè lórí. Ọlọ́run kò ṣàlékún ìkẹ́ fún bàbá lè lórí.
Ọba tó fi kẹ́ sókè kó bá wa kẹ́ bàbá wa. Ọba tí ṣe kẹ́ sókè kó bá wa kẹ́ bàbá wa. هذا قليل من كثير.
Díẹ̀ ní nínú púpọ̀.
كتب عربي شعرا
Àwọn lágbára pé oríṣiríṣi orin
في مدح شيخنا
nípa pé wọ́n fẹ́ yin bàbá Ṣíkà Adam.
àmọ́ lè dín kìlọ̀ wọ́ọ̀tì àwọn ẹ̀yìn jẹ́ àyàbẹ̀ lọ.
Nígbà tásìkò wá sí báyìí, láàfin ní yàbẹ̀ mọ́.
Kí ni bàbá sọ nípa síyáṣà? Kí ni mùdírù sọ fún wa nípa síyáṣà? Tọ́já pé gbogbo kásẹ̀tì tí ń jáde wọ́n fi ń ju òṣèlú fún wa ní èyí. Alukurani ni ẹja àkọ́kọ́ lọ bẹ̀ náà, àfa mi dákun wọn bá jòkó. Ìta Aláàjì wa Alfa Ali ní Sámúsù dín ní ta àkọ́kọ́ lọ.
Ali.
Bàbá náà ló níbẹ̀. Fáró Markaz ní Sámúsù ní Àkàlámbì. Ọmọ bàbá sọ́ọ̀dì jíṣẹ́ lákàlámbì ni. Mo sì gbé bẹ̀ lọ́dún 4 sí 5. Àfa mi ọ̀gbọ̀dọ̀ wá tèmi ọ̀gbọ̀dọ̀ jòkó mu ọba wa jòkó mi náà bọ́ sóònù. Ẹ̀yìn àdúrà gba ọmọ bàbá yìí. Wọ́n jọ bàbá, wọ́n jọ bàbá púpọ̀ jù. Ẹbí sì ni wọ́n pẹ̀lú àwọn sáà Ádámù ní bárùbá látọ̀ wa. Ọlọ́run kó sàlékún àlùbáríkà rẹ̀.
آمين.
Àwọn ọ̀gbọ́dọ̀ sàrífí sáwọn àfọ́ àwọn o. Ìyẹn ni mo fi kí gbogbo ẹ̀yin ní kábà pẹ́ kú oríire o. Tẹ́rí tẹ́ǹsì yìí Ọlọ́run ọ̀yọ̀dá fẹ́lòmíì. Ọ̀yọ̀dá fẹ́lòmíì ni. Yóò rí rẹ̀ pé òun ò lè ṣe báyìí mọ́ láti tún máa pẹ́ nìkan láàfáà òun. Láti máa pe ta ẹgbónlẹ̀ fẹ́nìkan tẹríba fẹ́nìkan. Bí ìgbà tí yẹn padà sẹ́yìn, á ní padà sẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run.
آمين.
Á débi tá a lè wá dé dáadáa táyé àti tọ̀run. Al-Qur'an Suratu Nahali ń sọ fún wa, a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله يأمر بالعدل والإحسان
Àwọn eléyìí náà ṣe bọ́ sínú agbada tírénì mi. Ọ̀ya bismillah.
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي
Ya'izukum.
لعلكم تذكرون.
وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا الأيمان
ولا تنقضوا الأيمان بعد توكيدها
وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون.
ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة من بعد قوة أنكاثا تتخذون أيمانكم دخلا بينكم
تزول قدم بعد ثبوتها.
أن تكون أمة هي أربى من أمة
أيوة.
إنما يبلوكم الله به ولنبينن لكم يوم القيامة ما كنتم فيه تختلفون.
أكثر.
ولو شاء الله لجعلكم أمة واحدة
ما شاء الله.
ولكن يضل من يشاء ويهدي من يشاء ولا تسألون عما كنتم تعملون.
Àpáta mi ta fẹ́ lò náà ní àfáà Nurudeen. Olúwa ní apá wa láṣẹ kásẹ̀ déédéé, ẹ dákun ní ṣiṣẹ́ déédéé. Èèyàn máa dá déédéé sí fúnra rẹ̀. Tá a bá ti wọ pé al-ibratu fi hadha al-lafz ẹ̀dùn àhẹ́dùkú iṣẹ́ bẹ̀rẹ̀ ẹ̀yìn náà lẹ́nu iṣẹ́ ẹ̀dùn. Akọ̀rọ̀mọkùnrin wa. Tá a bá wòye sí gbólóhùn al-adl, èèyàn lè ṣe ádìlù dẹ́kọ́ dá ádìlù sí fún rẹ̀, yóò ṣe pẹ̀lú ẹnìkan ni. Èèyàn méjì ó ṣe pẹ̀lú èèyàn kẹta, ẹnìkẹta ó ṣe pẹ̀lú ẹnìkẹrin, ẹnìkẹrin ó ṣe pẹ̀lú ẹnìkarùn-ún.
Local government yóò ṣe pẹ̀lú local government kejì. Local government kejì yóò ṣe pẹ̀lú local government kẹta. Yóò wá fi parí state. State yóò wá ṣe pẹ̀lú state míì adìlómù. Yóò wá kó lórí state, yóò wá di federal. Bí ìjọba federal bá ṣe ádìlù, yóò wá kó ní Nàìjíríà, yóò wá bọ́ sí kọ́ńtì tó tún gbé Nàìjíríà bíi Ghana, bíi Kútọ́nù, bíi Mali, bíi Niger, gbogbo bíi Togo, bí ádìlù sọ wá kárí ayé, síyáṣà bẹ̀rẹ̀ mọ́. Ìdán al-Islamu dínú mu'amala, al-Islam dínú al-adala, al-Islam dínú at-ta'awun, dínú at-tarahum, dínú ar-rahma.
Kẹ́ra ẹni ní. Ẹ̀sìn Ìsìláàmù ni ẹ̀sìn tá a fi kẹ́ra ẹni láàrin ara wa.
Ẹ̀sìn àánú ni, kò sọ́gbọ́n tá a lè dá sí àbíká sọ̀sẹ̀lú. Tọ́lá ní Muhammad sọ̀sẹ̀lú. Bàbá kírun inú ìlú láti kírun. Bàbá gbàwẹ̀ àárín ìlú láti gbàwẹ̀, ayé láti gbà á nílò ìjà náà lọ gbàwẹ̀. Bàbá yọ zaka inú ayé láti yọ zaka. Wàyíká òzàká ti náà òun min husn mu'amala. Òun wo bòmí kájú iṣẹ́ tó wá nínú.
Ìmá yẹ sàká yìí.
Òun wojú ẹ látẹ̀kan kò sí tòsí.
Ìdá kan náà ni nínú kẹtẹ̀lẹ́ tó ní wọn bà ní kí ọlá.
Ìta òzàká ni wọ́n kó tún yọ fúnra rẹ mọ́. Ọ̀ yọ fẹ́ nìkan ni. Hada naw'un min al-mu'amala wa naw'un min al-adala wa naw'un min at-ta'awuni wat-ta'atufi wat-tarahumi.
Ìpín kan ní níbi ìrànlá ẹni lọ́wọ́. Ìṣèkẹ́ ìṣègẹ́ fúnra ara ẹni.
الرسول صلى الله عليه وسلم ظل يقول دائما
Ànábì a máa sọ ní gbogbo ìgbà.
مثل المؤمن
Ànábì ní àpẹẹrẹ mọ̀mìnì.
في توادهم وتراحمهم وتعاطفهم
Níbi ìmá kẹ́ra ẹni láàrin ara wa, ìmá ṣàánú láàrin ara wa, ìmá mójútó ra wa láàrin ara wa.
كمثل الجسد gbogbo
Ànábì ní àdá gẹ́gẹ́ bí bọ́dì kan ní ẹ̀.
مثل الجسد
Ada gẹ́gẹ́ bí bọ́dì kan ni.
إذا اشتكى منه عضو
Tí nǹkan kan bá ń dùnyàn nínú orí, etí ọ̀tún ní dùn ni, ìgbáhùn ni, èjìká ni, dàda.
تداعى له سائر الجسد
Gbogbo ara yòókù ni ó gbà á.
سهرا.
Gbogbo ara yòókù ni ó gbà ìrora. Ẹwọ bí èrò bá múyàn, àbí kòkòrò kan tó bá múyàn lágbárí, yóò sì lọ mú ọ ní pẹ́tẹ́lẹ́ ní nísàlẹ̀ lọ́hùn. Àbọ̀ bá múyàn níbi èékánná ẹsẹ̀, yóò sì mú ọ ní pépé pẹ́tẹ́lẹ̀ wa máa múyàn lọ́rùn bí omi, máa múyàn lábíyá, nítorí pé ara kan náà ni. Ọlọ́run kò tó ti jẹ́ ọjọ́ pé ẹ̀sìn yìí ló fẹ́ fi somi ayé tá a fi mí láyé. Ọ̀hún náà dísà fẹ́ni tó ní àdínú mu'amalatun, àdínú nasihatun, àdínú mu'amalatun.
Ẹ̀sìn ìbára ẹni sí lẹ́sìn.
Kí ni túmọ̀ ẹ̀? Náà làdísì tó kéyìí. Bá a bá fira wálẹ̀ tá a bá jọ ṣòṣèlú, abàlújẹ́ nu. Ìṣòṣèlú náà min al-ibada, orúkọ hubbul watani min al-iman.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Ànábì ló wí bẹ́ẹ̀. Àwọn kan sọ pé àdísì yẹn ọ̀gbádùn, tí lábùsù yẹn ọ̀gbádùn ni àbí màánà. Tábà wo tẹ̀rẹ̀kíbù rẹ̀ ní nẹ́sùl hadith, nẹ́sùl rẹ̀ lálàáfíà. Tábà wo mẹ́tìnú rẹ̀ ọlọ́láàfíà. Rìwáyà ni wọ́n ń ṣe sákù sí pé ta ń gbà á. Ǹjẹ́ àdísì muttasilu ni àbí munqati'u, da'ifu ni àbí hasan, ala ayyi amrin kana. Tó bá ti lè jẹ́ pé àwọn fíkra rẹ̀, àwọn sáyẹ̀nsì tó wà ń bẹ̀, a rí pé kò sí àtakò alikitaabu mẹ́, hadisun hasan ni. Hadisun sọ̀rọ̀ wọ́n sì gbà tó pọ̀ wípé ká ṣe dáadáa, hubbul watani minal iman. Allahu akbar. Ọlọ́run kọ́ gbà fún ajá ṣe pẹ́ o.
آمين.
Ìrọ̀rùn kan lè yàn gbọ́ pé rẹ̀ tí ò ní gbọ́ mi máa jẹ́ kíkó láyé ọlọ́mọṣẹ́ ìlágbọ́mọ fún wa.
آمين يا الله.
La ilaha illallah. Wọ́n wọlé àwọn tó ń pè yín náà gbọ́rọ̀ wọn bọ́ sí i.
آمين.
Gbogbo afẹ́lẹ́gbẹ́ ṣíṣe.
آمين.
Òṣèlú níwọ̀n bá sókí ẹ̀sìn ni.
إن الله يأمر بالعدل والإحسان.
Ká ṣe dáadáa tá a bá fẹ́ ṣe pẹ̀lú èèyàn. Bẹ̀rẹ̀ látòrí ìyàwó wa, àtọmọ wa, àtọmọ kéwà àti jàmá, ká ṣe déédéé, ká ṣe dọ́gbadọ́gba, àlàádìlù àti ihsan àti ìta ìdè kúrbà mẹ́ta ni tí ń jẹ́ positive. Yanha anil fahsha'i wal munkari wal baghi mẹ́ta ni tí ń jẹ́ positive ọjọ́ mẹ́fà. Bí ẹ bá fẹ́ practice mẹ́tẹ̀ẹ̀ta mẹ́fẹ̀ẹ̀fà yìí, èyí tí ń jẹ́ negative mẹ́ta àti tí ń jẹ́ positive mẹ́ta tí wọ́n ń jẹ́ mẹ́fà, Bí a bá ti rí ṣe, ó ti ní wùsùn káàmì nínú Súfí. Ó ti ní, ó ti pegedé, ó ti fọ̀ fi gbọ̀rọ̀ jẹ́ka. Kọ́lá bí ó ṣe wí ìdí. Aláriwo pé èmi ní Kàdíyà ní Tìjàníyà. Tó bá ti lè ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀, pẹ̀lú ọmọ ẹ̀, pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, pẹ̀lú ọmọọṣẹ́ rẹ̀, pẹ̀lú ọ̀gá rẹ̀, pẹ̀lú ìlú rẹ̀, nípò tí wọ́n bá gbé ọ sí, tó bá ti ṣe déédéé mẹ́fẹ̀ẹ̀fà bá ti pé tọwọ́ dẹ̀ sá fún mẹ́ta tí ọ̀dà. Olú ẹ̀ ti bẹ̀ ní ọlọ́. Ó ti dùn ànábì Muhammad.
Allahu Akbar. Sallallahu alayhi wa sallam.
Tó bá bẹ̀rẹ̀ pé kí ló ṣèlú mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni mẹ́ta tó dáa àti mẹ́ta tí ọ̀dà tí ń jẹ́ mẹ́fà.
Mẹ́fà.
Ìlọ́fà tó yẹ gbogbo ẹ̀yìn máa ń gbọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ lẹ́ máa ń pariwo rẹ̀. Inna Allaha ya'muru bil 'adli wal ihsani wa ita'i dhil qurbi ọjọ́ mẹ́ta tó dáa. Wọ́yà ní alìbáṣáyì wal munkari wal bagyi àbí ya'izukum la'allakum tadhakkaruna. Ọ̀dọ̀ àfáà mo ti gbọ́ ní
Ọ̀fàgùn. Ní amọ́ni lọ́gbà náà.
ọgbà lọ́gbà kútúbà rẹ̀ máa kàn mí lé ni. Mẹ́fẹ̀ẹ̀fà yìí òun ni ká bẹ gbogbo Nàìjíríà dákun. Ìbò tí ń bọ̀ yìí o, ẹ ṣàánú wa. Ọlọ́run lè ṣàánú ẹ̀yin náà. Àwọn táàsì fẹ́ lọ bá wọn dìbò, àwọn àmọ̀ràn táwọn náà ṣàánú àwọn náà. Ká má bàlú ló kọjẹ́. Ká má ba Nàìjíríà ló kọjẹ́. Ibi oko náà bàjẹ́ dé yìí, káwọn tá náà Muhammad ní ká ṣe yìí, kálukùránì wí yìí. Káfí ṣoṣo ló dá fẹ́ ṣe. Ààrẹ di àti bú ẹnìkan gbogbo alájọ ilé ìbú mẹ́. Àrò àṣà wọn ọ̀dọ́ láyé wọn, wọn ọ̀rọ̀ ti àlàádìlù àti ìsàn àti ìta ìdìkùrбà. Iná ni ìjà níná, ẹ̀jẹ̀ tí kì í ọ̀dà. Wọ́n ń ṣe 100 ọdún ní Sàwùdí kọjá wípé àwọn iná ọ̀ṣẹ́jú lọ́gọ́rùn-ún ọdún iná àwọn ọ̀ṣẹ́jú. Ǹjẹ́ àwọn lè ṣe 100 wákàtí pé iná wa dúró? Ó sì jẹ́ pé bí Sàwùdí bá níná jù wá lọ, tẹ́ni malẹ̀ ẹ̀lẹ́tíríkì jù wá lọ díẹ̀ náà ni àwa náà ní. Nílùú mi náà láfíríkà yìí náà wọ́n ní Ghana náà ṣe ń jò ní. Ghana ti dàrú rí. Nígbà wọn lè dé ọ̀rọ̀ àwọn kan lọ, ó tó nǹkan ṣe Áfíríkà ni. Ọkùnrin tó kúnjọ yìí ẹ̀ ti ń pè é Mandela.
Mandela, South Africa,
Ọmọ mọ̀ ṣe ìbá sì jẹ́ Mùsùlùmí ká máa fi ṣe fáàrí. Ká máa fi ṣe fáàrí pé á àlífà nábì kan rèé. Ẹ wọ́n wọ́n ti tó lu bàbá tiẹ̀ ṣe. Ẹ wọ́n ti ṣẹ̀ṣẹ̀ lu tiẹ̀ Kírísítẹ́nì ni. Wọ́n ń jà fún dúdú ni wọ́n torí ẹ̀ ọ̀sẹ̀ wọn. Wọ́n á ṣe ọdún mélòó lẹ́wọ̀n?
27.
27 years. Èèyàn bíi mi bí ìwọ náà ni. Ìwé lọ́kà òun náà lè fẹ́ kọ́ da fún un láyé ọ́ á gbàgbé ara ẹ̀ nítorí ìlú ẹ̀. Báyìí ní ìṣẹ̀lẹ̀ mẹ́ka ni ẹ o. Kọ́mọ́ bá àgùn lọ́jọ́ tètè máa ká kò torí prógámù kù tẹ́ ṣe. Mandela bí kí a ti pè é.
Mandela,
Wọ́n wá ṣe 27 years lẹ́wọ̀n nítorí ìlú àti torí ayé ọ̀sẹ̀. Kò gbé olómi sùn, kò gbọ́ dúkìá ní dúkìá nítorí kí ló lè dáa ni. Wọ́n wá jáde lẹ́wọ̀n tán. Àwọn aráàlú wá ní àwọn fi ṣe president kan máa ṣe. Wọ́n wá ṣe lọ́dún mẹ́rin.
mẹ́rin,
Wọ́n wá sọ̀kalẹ̀ fún ẹ̀. Táwọn kan láwọn ò ní sọ̀ mọ́ yìí o. Wọ́n ní máa ṣe lọ títí dé èkú olúwo ṣe bá wọn. Wọ́n bá ní àjẹ́ tán, àjẹ́ kù ní bá náà Muhammad ti ṣe nù.
Sallallahu alayhi wa sallam.
Inna Allaha ya'muru.
يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Nígbà Mandela wá lóhùn òsì mọ́, àwọn aráàlú wa ní kọ́ yẹn lómi síbẹ̀, wọ́n wá yẹn síbẹ̀, ni wọ́n bá wọn dá sí pé ẹ̀ṣẹ̀ báyìí mẹ́sẹ̀ báyìí. Ẹ̀yẹ lórí wọn ẹ̀ṣẹ̀ ṣe báwọn. Nígbà pé kiri náà ní ibi ẹgbẹ́ yìí kan nù. Lẹ́gbẹ́ Mùsùlùmí kí Mùsùlùmí ọ̀rọ̀ bá ná Muhammad ti ṣe é. Ó lu 60 ọdún àti mẹ́ta. Àwọn á fi 40 ọdún ṣe sàmárì. Ìjọba náà Muhammad ṣe sàmárì kò ṣe bẹ́ẹ̀ mi ṣiṣẹ́. Sàmárì tó fi bá gbogbo lóbi sùn. Sàmárì tó fi ń lu jìbìtì. Sàmárì tó fi ń purọ́ tó fi ń ṣe ájáyé náà. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Ọwọ́ á tún di òjíṣẹ́ Ọlọ́run. Lẹ́yìn 40 tí a gbé dìde lánàbì, ni wọ́n á ní àjò máa ń jẹ ìyálàyà àyà káàkiri. Wọ́n wá fi mú ẹ̀dán rin. Wọ́n wá ń lẹ̀ lóko. Wọ́n wá ṣe léṣe. Tó wá pé mi àtiwọ́ ni níjọ́ tó rẹ̀ tẹ ọlá tó tẹ ọlà yóò ṣe kísà fáwọn tí Ànábì wa dé Mákà ní Amul Fatih.
jẹyà,
Àwọn akó gbogbo àwọn tó ń nà ń jò ní àwọn tí wọ́n lé lọ, àwọn akó wọn sí etí Kàábà ń bẹ̀. Táwọn náà ti gbà pé lónìí àwọn jẹ ẹ̀san tí àwọn ti ṣe rí. Ẹ̀rọ ṣe náà sallallahu alaihi wasallam. Ànábì wa kó wọn jọ sọ máa ń tí wọ́n ṣe ń jẹ́ sí lóun mọ̀. Tọ́ wọn ti tí wọ́n ṣe lóun rántí. Tí wọ́n náà máa ń tó ṣe tọ́. Sẹ́yìn ọ̀pẹ́ ilẹ̀ ni wọ́n pa ní wọ́n níbẹ̀ ní tọ̀. Wọ́n láwọn ti mọ̀ pé ti tán lónìí. Ànábì ní izhabu wa antum tulaqa.
Ẹ máa lọ àti bọ́kọ̀ wàhálà kò lọ́rùn yín, ẹ jìyà má.
Ẹ̀yọ́ kọ́ sí aṣáájú mi ẹ̀gbọ́n mi, Ànábì Yusuf alayhi salam. Ànábì wa sọ bẹ́ẹ̀. Nígbà tí Ànábì Yusuf tó rí àwọn ọmọ ẹ̀gbọ́n àwọn ẹ̀gbọ́n rẹ̀ tán jù sí kànga he. Sẹ́wọ̀n tó bá pé wà tèmi ni wọ́n jẹ kùtùkùtù yà. Kí ẹ̀yin jẹ́ pa mí lọ́sìn ni ọwọ́ mi tẹ̀ yín. Ànábì Yusuf ní la tasriba alaykum al-yawma yaghfiru Allahu li wa lakum. Ọlọ́run èyí gbẹ̀sán.
Ẹ̀yìn nígbẹ̀sán Ọlọ́run pẹ̀lú ìjìnlẹ̀ àtẹ̀yìn náà ni o.
Wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n àmọ́ kó ti mí ní ẹ̀gbọ́n rẹ̀ ní Yusuf. Ó sì mí ní ọmọ orogún ìyá rẹ̀. Ìwọ orogún náà mí ní orogún kejì rẹ̀. Ìwọ tó ń dìbò lọ́wọ́ ìwọ náà mí ní pé tí ń bá yìí débẹ̀ mi kánsẹ́lọ̀ tí ń jẹ tí ń bá jẹ kánsẹ́lọ̀ yìí wà láyà àtìlẹ̀kùn lé bàbá òun. Iná ní kálukú ń ṣe lọ́wọ́ nísìnyí. Bí ọba jẹ́ bẹ́ẹ̀ kí ni Boko Haram ti wá dé Nàìjíríà tí èsì pé òsì ìjọba. Tọ́ba yẹ pé àwọn kan ní kó gbọ̀n fún wọn. Ìjọba náà kó yìí tó ju èyí tán kó lọ wà. Ṣebí ṣèbí sínú tó ń kọ̀lé ìlú náà ni wọ́n. Ìjọ kan díẹ̀ ni wọ́n. Bàtálíọ̀nù mélòó la ní Nàìjíríà? La uqsimu bi hadha al-balad.
وأنت حل بهذا البلد ووالد وما ولد.
لقد خلقنا الإنسان في كبد. أيحسب أن لن يقدر عليه أحد.
أيحسب أن لم يره أحد.
نجعل له عينين
ولسانا وشفتين.
وهديناه النجدين. فلاقتحم العقبة وما أدراك ما العقبة.
فك رقبة.
أو إطعام في يوم ذي مسغبة.
يتيما ذا مقربة.
أو مسكينا ذا متربة.
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة.
أولئك أصحاب الميمنة والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة.
عليهم نار.
نار مؤصدة.
Àwọn onímọ̀ là ń bá sọ̀rọ̀, olóye ọlọ́gbọ́n là ń bá wí ni.
لا أقسم بهذا البلد.
Nígbà tí wọ́n ti wá ní lọ níjó ní IDPU, wọ́n ní ká sọ̀rọ̀ nípa níwájú bàbá ọba lọ́rin. Ẹjẹ́ àtọ̀ Suratul Baladi. Afẹ́ mọ ọmọ àlè Nàìjíríà, afẹ́ mọ ọmọ ọkọ. Torí níjọ́ náà lọ́wọ́ wọn pé ànábì ló máa lè. Àwọn kèfèrí kójọ wọn ní anta hilimun bi hadha al-balad. Ọmọ àlè ni ọ́ lọ́nu wọn lọ́hùn gbogbo òsàmọ́kà kò jẹ́ sí mọ́. Gbogbo kọ́ńtọ̀ ilẹ̀ wa tá a máa ṣe lẹ́nu wọn lọ́hùn. Torí 300 àti ó lé níbẹ̀ ní Kaaba láwọn òòṣà tán kó síbẹ̀, òòṣà tán fi wọ́mọ, tán fi lọ́kọ, tán fi ṣòwò. Wọ́n ti wá gbà pé ànábì tó ní káwọn mọ́tò sábà ń da kọ́lítọ̀ àwọn lágbáwá rú. Wọ́n fi ń zìnà gbádùn ni ẹnìkan ọ̀dá tẹnìkan mọ̀ kọ́lọ̀ ọmọ ń báyà rẹ̀ sùn, ọmọ sí abọ́gẹ́ sùn. Wọ́n gbà sí báyìí pé ibi tí ìfẹ́ mi lọ́nu ẹjẹ́ ń tẹ́ra mi lọ́rùn. Ànábì ní kódà. Wọ́n gbà pé ànábì ń da ètò rú. Jìbìtì lílù ànábì ní ọ̀dà. Tẹ́tẹ́ títa ànábì ní ọ̀dà. Ọtí mímu láti ẹ̀wá sọ ànábì ní ọ̀dà. Gbogbo nǹkan ànábì ní ọ̀dà wọ́n wá gbà pé anta hilimu bihadha al-balad. Ọ̀fẹ́ bàbí jẹ ọmọ àlè yìí lọ. Ànábì wa dẹ̀rí kodò wọn ronú. Èmi lọ́mọ àlè, èmi lọ́mọ àlè. Ọlọ́run ní sinmi. Yá Jìbìrìlù alọ̀bà sọ fún un. Ìlà òkúta bí àlà ìbàládì tẹ́lu mọ́kà yìí. Anta hillun Bi hadha al-balad.
هذا البلد.
Ẹja yẹ̀ wò gbẹ̀yìn lẹ́kọ̀ọ́ ká gbé sínú history gbogbo ẹ̀yin tẹ́ bá kọ́ nípa ìtàn. Bí Mẹ́kà ti ń bọ̀ tẹ́lẹ̀ lọ́dà ni àbí gbàtà nàbì débẹ̀ lọ́dà sí i tàrífìyàn. Ẹja gbé sínú science, ẹ̀yẹ ní biology, ideology, psychology, ẹ̀yẹ ní jíjì jí ẹ̀mọ ẹni jíjì tíjì ń dé lọ́dọ̀ yìí. Gbogbo omi tó bá mọ̀ nípa psychology, ideology, tó fi sẹ́ẹ̀tì ẹsẹ̀ dirasatu hayat Rasul wa siyasatuhu nígbà tó dé Mẹ́kà. Ẹ dákun, knowledge ara Mẹ́kà nígbà tá ànábì débẹ̀ ó dá sí ní àbúbàjẹ́ sí i. Wọ́n bá aláìmọ̀ ọkọ̀ mọ́kà la mọ̀ wọ́n sí. Làwọn àgbà ànábì lọ́ máa lè. Ànábì lọ́tún tí ń ṣe ní àbí lọ́ba jẹ́ fil ilm wal iqtisadiyya ká gbé sínú náwó. Mọ́kà kí ni ọrọ̀ ajé Mọ́kà tẹ́lẹ̀ yìí? Sẹ́bọ̀ lọ́rọ̀ ajé Mọ́kà ni. Kò sí kankan, ilẹ̀ gbẹ ni, sàárà ni, desert tàbí kí ẹ ti ń pè desert ni, pápá ni tí kókó ewu lé òjò rọ̀ ń bẹ̀. Àwọn bí hurmati nabi sallallahu alayhi wa sallam, Mọ́kà wa di bó ṣe dà nísìnyí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo bí Kaaba ti rí, ẹ wo bí Madina ti rí. Ọlá ata ni, ọlá nabi Ibrahim àti anabi Muhammad ni. Wọ́n wá ń pẹ́ àǹtà hirimu. Sẹ́yìn pé wèrè làwọn ti ń pè bá anabi lọ́mọ àlè. Àwọn gangan ni hirimu ìhà àtàlùbàdà. Náà kọ́mọ́ bá gùn afẹ́mọ́ máa lè Nàìjíríà. Mìnà àìsùn bàtà ti gba òmìnira tó di omi ìnira máa lọ́wọ́ yìí. Àwọn olóṣọ òmìnira wa tó gbà wálé ká gbé láti 40 ọdún àbájọta ní jẹ́nìsì tá a ti gba òmìnira, tá a fi wá ní epo, tá a fi ní oil, tá a fi ní gas, tá a fi ní plane, tá a fi ní school, tá a fi lọ́sítà, tá a fi ní gbogbo nǹkan tí Nàìjíríà fi di giant ní Áfíríkà. Àwọn wo ló sọ Nàìjíríà di giant? Àwọn wa lọ sọ Nàìjíríà di ẹ̀lírí nísìnyí. Tọ́jọ́ pé tá a bá gbé pásítọ̀tù jáde, ẹ̀yin tẹ̀sẹ̀ tí wọ́n dé wọ́n rò lára báyìí. Wọ́n máa yẹ̀ wò ní pé ṣé Nàìjíríà ṣe àpólà àti àpólà sí kò máa bá bọ̀ báyìí. Àti gbogbo nǹkan burúkú tí ọ̀dà ni wọ́n rò rọ ọmọ Nàìjíríà nísìn. Àwọn ló sọ Nàìjíríà di ìlúkìlù. Ẹ wo iye ẹ̀mí tí ń bọ́, ẹ wo iye òfò tí ń ṣe ní, ẹwà ìsífọ̀kànbalẹ̀ mọ́. Àwọn tí ń ṣerú eléyìí àǹtàhírímù ọmọ àlè Nàìjíríà ni wọ́n. Bí mo bá wá dé nísìnyí wọn láàyè ó ní ọyẹ kú ní kú níjọ́ Sunday tí mo gbé ti pé ọwọ́ á di 28 báyìí.
Saturday.
Tọ́ Ọlọ́run kó tó wọn kọ́ wọn kọ́ sílẹ̀ àmọ́ bí ó tún yẹ. Ọ̀rọ̀ tí bàbá ń sọ ọmọ kò sí wọn lẹ́nu, wọ́n ní òní déètì. Ṣèbí tòní iná ta náà ló tún yẹ ìyá mọ̀ bí ó yẹ bí ó yẹ. Ẹ̀hẹ́n, àgbàlagbà ní sọ̀rọ̀ bí wọ́n bá yẹ kọ́ yẹ kó láti jẹ́ ire fún wa. Òsì Ọlọ́run ní jẹ́ yẹ. Ọlọ́run ní ọmọ tí ẹ̀mí tí ọba bọ́ ní ìtúbọ̀ yìí. Yíyẹ tó yẹ wọn àwọn òkú dẹ́nà mọ́nù. Àwọn èèyàn yóò fẹ́rẹ̀ rẹ̀ àbúrò lọ́wọ́ sànù wa. Anabi sallallahu alayhi wa sallam nínú àdìsí kan tó sọ fún wa nígbà yìí ní àyè pé la tadhhabu dunya, ayé yóò ní sí tán o.
Sallallahu alayhi wa sallam. Onítàn.
Hatta yaqtulu al-qatil wala yadri ma sabab.
Títí tí wọ́n fi
Ẹni tí ó pààyàn máa pààyàn kò ní máa tó ń torí ẹ̀ pààyàn. Kí ló dé tó ń pààyàn? Ta ni wọ́n lè máa pa? Wọ́n lè máa pa wọ́n ni. Ẹbí Boko Haram pé kí lọ́ọ́ sí fún un. Tá ń dà ìyàwó ẹ̀, tá ń bá bàbá rẹ̀ jà, tá ń bá yẹn jà, tá ń gbowó ẹ̀. Àwọn tó ń lọ pa ṣọ́ọ̀ṣì kí ni wọ́n ṣe? Àwọn tó ń lọ ká mọ́ mọ́ṣáláṣí kí ni wọ́n ṣe? Ẹ máa lé àwọn olóṣèlú ẹgbẹ́ yẹn lọ ká wọn mọ́. Ẹ máa lé alábòsí ẹ lọ dí wọn mọ́lé. Àwọn ní lọ jẹ́jẹ́ wọn lu ẹ̀fún Ọlọ́run rẹ̀ kí ànábì sọ.
كيف يكون ذلك؟
Báwo ni ó ṣe wá di pé òfò ẹ̀mí á máa ṣòfò, dúkìá máa ṣòfò, àní mà díẹ̀?
قال الهرج.
Ànábì ní wàhálà ni ó ṣẹlẹ̀, fìtínà ni ó dé, wọn ní ó ṣèlú ṣe mọ́ni. Kálukú ò ní fúnra wọn lẹ́tọ̀ọ́ mọ́ni. Gbogbo pẹ́ gbogbo nẹ́gẹ́tífù mẹ́tẹ̀ẹ̀ta tí ò dáa, ìní ọ̀pọ̀ láyé, pọ́sítìfù mẹ́tẹ̀ẹ̀ta tó dáa, wọn ní fẹ́ ṣe mọ́. Ó sùn.
القاتل والمقتول في النار.
Àtẹnijẹ́ ń pààyàn tẹni wọ́n pa ó di wìínú náà. Torí wípé ẹni tí wọ́n pa òun náà dáa. Àwọn kan tí wọ́n ń pa tó já sí wípé Òun náà ń bẹ nínú bàjẹ́, ó ti dáná, Ọlọ́run náà Boko Haram sí ni. Òun náà ti Boko Haram àwọn kan níbi business, ó ti Boko Haram àwọn kan níbi iṣẹ́ lọ́fíìsì. Ọlọ́run wa lọ́dà kò burú. Inna shayatina ala al-kafirina ta'uzuhum hazza. Délẹ̀ délẹ̀ délẹ̀, ọjọ́ ti lọ.
وقال صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلزال.
Hatta yuqbadu al-ilmu.
حتى
Àlùkìyámọ̀ ní ti dé, àwọn èèyàn ní kí yanjú mọ́, ọ̀rọ̀ ní kàwé yanjú mọ́. Nígbà tí ó ti gbé tó ṣe kóòtù ní yunifásitì, wọ́n ṣe mọ́sálásí, wọ́n ṣe lé kí wọ́n ṣe záwíà. Ìyẹn dá záwíà lẹ̀, ó tún fẹ́ gbé awo kún. Wọ́n dá záwíà, ó tún fẹ́ gbé àgbàlagbà kan kún. Wọ́n wá ní kíní kan kọ̀rọ̀ kan tẹ́nìkì débẹ̀. Bàbá záwíà àwọn ni wọ́n jòkó gbogbo yàrá wọn lámọ̀.
وتكثر الزلزال وتقارب الزمان
Ọjọ́ ayé ọmọ sáré.
وتظهر الفتن
Earthquake ọmọ ṣẹlẹ̀, ẹ máa gbọ́ nǹkan burúkú pé ilẹ̀ mì, ilé wó, ilẹ̀ ya, ẹwọ ọ̀rọ̀ tsunami jọ sí. Nígbà tá a ṣe dáadáa mọ́ ni, èyí tí ọ̀jẹ́ tìjọba yóò máa ká kó wá mọ́nú ilé rẹ̀ pé kí ni ṣẹlẹ̀ nínú ilé mi nínú ẹbí yìí. Kò ní yé nítorí àìgbọ́n tọrọ mi.
ويكثر الهرج وهو القاتل والمقتول حتى يكثر فيهم المال فيقبض.
Wàhálà tún pọ̀ sí i. Owó wọn pọ̀, ẹ kàn máa gbọ́ kántébù owó ni. Wọ́n gbé 100 million million, 100 billion, 100 billion.
Billions of dollars.
Ẹ sá máa gbọ́, kò ní níye pé irú owó wò lélẹ́yìí. Ànábì ti wí tẹ́lẹ̀, Ànábì ti sọ.
كان صلى الله عليه وسلم يحدثنا بين يدي الساعة الهرج، قيل الكذب والقتل.
Kí ló fà á àlẹ̀kẹ̀síbù irọ́ pípa? Ẹ má wí sókè o, irọ́ mélòó mélòó ìwọ náà ti para rẹ̀, má wí sókè, wí jẹ́jẹ́. Irọ́ mélòó ló tún sẹ́ẹ̀tì kalẹ̀ pé bá a bá ti dìde níyìn. Ìyá wọn lọ́dọ̀ mi, àwọn onífọ́ náà ń bẹ nínú àfáà, àwọn ní yahoo yahoo ń bẹ nínú oníwèé, àwọn jìbìtì ń bẹ nínú sọ́tẹ́ pé báyìí bá sanwó ọjà fún yóò máa ṣe é pè. Bí ẹ bá sọ fún yóò ní aláì tàlá àtàyé àtọ̀ ló fi búra, irọ́ sí ni. Àlẹ́ mi tí ó fa wàhálà nù irọ́ pípa.
قال أكثر مما نقتل الآن.
Àwọn sàbẹ̀ wa béèrè pé a ṣe bí jẹ́ àbí tá à ń ṣe yà ń pa sí ìkùn wá pọ̀ jù báyìí lọ? Ànábì ní kíni ẹ̀ tí ì rí nǹkan kan. À ń lọ Bádàrí, à ń lọ Údù, à ń lọ Gẹ́sọ́tì Tàbó. Tẹ́gbógun náà nù, àwọn sàbẹ̀ béèrè pé ṣé bá ń ti ṣe yìí náà? Ànábì ní yọ pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
قال إنه ليس بقتلكم الكفار
Ànábì ní níjọ́ náà, tó bá dijọ́ náà, kèfèrí kẹ́ máa pamọ́. Ẹ ní bá kèfèrí jà mọ́.
ولكنه قتل بعضكم بعضا
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ẹ̀ máa bára yín jà. Ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣe ayé léṣe. Ẹ wo Libya, kèfèrí wo ní bẹ Libya? Ẹ wo Súríà, kèfèrí wo ní bá jà Súríà? Ṣé kiri wo ní bá jà Súríà ni? Àbí kiri wo ní bá jà ní Yaman? Àbí kiri wo ní bá jà ní Iraq? Alùsùnà àti alù agídí àti alùsùnfí, mùsùlùmí kan náà ni. Qawmun yashhaduna an la ilaha illallah yusallun wa yasumun wa yaqtulu ba'duhum ba'dan.
Wọ́n kírun, ọjọ́ ń gbàwẹ̀ náà ni. Wọ́n sì wá ń para wọn nítorí kíni.
Ànábì ní kì í ṣe pípa tẹ́ ń pa kèfèrí ní sọ́ra o, pípa tẹ́ yìí gẹ́gẹ́ máa para ayé láì nídìí ni wọ́n ń ṣẹlẹ̀ àbí ọ̀ṣẹlẹ̀.
حتى يقتل رجل جاره.
Ará àdúgbò ọmọ pa ará àdúgbò ẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì jà lálẹ́ àná. Ẹ̀rí wáyé. Bàbá wa fẹ́ tún lù ṣe, kí la lè fi tún ṣe? Ànábì sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Wọ́n sọ mọ́ àwọn abilé pé wa mal haraj ya wa mal ilaj ya Rasulallah.
Kí ló gun àìsàn yìí? Kí ló gun wàhálà yìí àgbákò yìí?
Ànábì alaykum bi kitabillah
Ànábì ní ẹlẹ́dìrún máa Kùránì dáadáa.
wa sunnati.
Ẹ sì gbìyànjú àti mójútó ànábì Muhammad náà tọ̀rọ̀ rẹ̀.
Lọ́wọ́ jẹ́ mọ́kọ̀ sídà kan tí ń sọ pé huwa al-Islam.
والإسلام دين الله بشرى بما يسري به أهلا ومالا.
Àfọ́ olórin kan lọ́kọ́ nìkan ni wọ́n á fi tèmi jẹ́ yẹn lẹ́yìn. Kí láfọ́ olórin náà ti wí?
هذا كنزكم إنه منهج رب العالمين ما لنا اليوم هجرنا هديه
Kí ló ti wá ta Al-Qur'ani nílẹ̀?
واتبعنا نجهج طعام باسكين بينا نهج قوم
Wọ́n fi tàbá iná.
واقتفينا نهج قوم فاسقين.
Ọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ Germany lọ́wọ́ àkútà ń stọ́dì láti fi ṣòṣèlú wa, kí ló ṣe wá bẹ́ẹ̀?
نحن بالقرآن كنا قوة.
Níjọ́ tá à ń lo Kùránì alágbára ẹ̀yẹ wà fákọ̀ọ̀kan yìí ní ẹ̀jẹ̀ àwòrán wa wà tá ń jẹ́ máa ṣẹ́ka abẹ̀, tá ń jẹ́ máa ṣe wà bíi, tá ń jẹ́ máa kàzí. Níjọ́ tí yẹn bá ń gbààwẹ̀, tí máa ń ṣàìsùn, tí máa ń ṣe náfìlà, tí ń gbàdúrà, ọ máa ní fílì pé yẹ ọkùnrin ni mí. Níjọ́ bá ti bẹ̀rẹ̀ sí náà tó ń jẹ àràmù tó ń mutí, ó máa mọ̀ pé Ọlọ́run kò ní ẹ̀ tí mo ti dọ̀lẹ́. Bọ́ ọba ńlá làwọn olù kí sàṣọ lójú oorun. Àmọ́ níjọ́ ní yìí tó débi màhárímù, ó rí pé wọ́n lòún lù wọ́n lójú oorun. Níjọ́ tá a di Kùránì mú, tá a di mímọ́ mú alágbára níjọ́ náà.
لم تهم من كفر أهل غالبين.
Àwa lọ dìbò fún àwọn kèfèrí aláìmoore Ọlọ́run.
نحن بالقرآن سرنا إخوة.
Pẹ̀lú Kùránì la fi lágbára, la fi dìjọba.
في سبع الحول مثل الياسمين.
À ń gbádùn ara wa, atẹ́gùn fẹ́ sí wa, à ń fúnra wa lọ́mọ fẹ́, à ń fúnra wa ní oore, à ń kọ́lé fúnra wa, à ń tẹ̀léra wa kiri.
نحن بالإيمان شدنا دولة.
Níjọ́ tá a ní ìmánì sálù Kùránì la di dáwọ́là Anabi sallallahu alayhi wa sallam. Níjọ́ náà tó gbé dáwọ́là ìsìlámíyà síyáṣà nabi. Níjọ́ náà wọn àti wọn tó 1000. Ànábì fi kúrò láyé. Nígbà tí wọ́n á pọ̀ díẹ̀ tó dá Sayyidina Umar ni wọ́n gba Faris, ni wọ́n gba Rome. Àwọn ará Faris sì ti ń ṣèjọba bọ̀. Tí Lárúbáwò tí ì gbọ́n, tí ètí ì mọ ọ̀tún sósì, wọ́n wá ránṣẹ́ pé ẹ lọ ọ̀dọ̀ Hanifa tẹ́ńpẹ̀ ní Umaru ni, ẹ lọ wo bí kapásítì rẹ̀ ti tó, bí nǹkan ìjà wọn ti tó, bẹ́ẹ̀kọ́ wọn ti tó, bíjọ wọn ti tó, nǹkan tí wọ́n ní ní nǹkan ogun afẹ́rọ́ọ̀lù wọn. Ọba Róòmù ránṣẹ́ wá, ọba Fárísì ránṣẹ́ wá. Nígbà tí wọ́n dé Madina mi tí Sayyidina Umaru wà, Sayyidina Umaru jókòó lábẹ́ igi pẹ̀lú aṣọ ìkísà, pẹ̀lú ìmánì, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run tó jẹ́ àlífàtù Rasul. Nígbà wọn bá ń bẹ àwọn ọmọ ẹ dákun ọ̀gá yín dà tí ìjọba yín fi lágbá báyìí, wọ́n lọ́gàá wa ní lójókòó àwọn tó ní kọ̀jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Torí bọ́gà tí wá ti rí lu ẹgbẹ̀rún sójà lákọ̀ọ́kọ́ yíná ká tó débi tí ọba wà. Nígbà tí wọ́n sì débẹ̀ lọ́ba lóhun náà ni. Làwọn èso àwọn tí wọ́n rán láti Róòmù bá ń béèrè pé kí lẹ̀ fi ń sagbára, wọ́n ní kò sí agbára kan ju kitabullah. Kí ni nǹkan ìjà yín? Wọ́n ní as-salatu was-siyam náà ní nǹkan ìjà wa. Kí ni muamala yín? Kí lòfin yín? Wọ́n lófin wa náà ní kí ni al-adlu wal-ihsan wa ita'i zil qurba. Àwọn òfin wa nù. Kí ni mọ́sẹ̀mọ́sẹ̀ yín? Wọ́n ní náà ní mọ́sẹ̀ wa náà ní kí ni? Al-fahsha wal-munkar wal-baghi. Àwọn àyè ara wa jẹ. Kí ni àwọn máa fi gba fàájì? Wọ́n ní azkar wal awrad zikrullahi ta'ala. Ọtí ẹ̀yìn mú jẹ́ kí wọ́n gbé abàdé bí ọtí. Àyè sì ṣe sínú àìgbà ìyàwó ara wa, àìrí ara wa fín. Wọ́n wá ṣèjọ́ méjì síjọ́ mẹ́ta. Wípé bóyá wọ́n ń kúrò ní káwọn lè ká wọn mọ́bi tí wọ́n bá ti ń gbádùn. Nígbà ọdún òru, wọn ò rí ijó, wọn ò rí ìlù. Níṣẹ́ ni wọ́n rá àwọn obìnrin tí ń yan náfìlà. Wọ́n rá àwọn ọkùnrin tí ń yan náfìlà. Wọ́n á síbẹ̀ ìjọ kẹta, wọ́n á padà sí Róòmù lọ́dọ̀ ọba. Wọ́n sọ fún ọba Róòmù, ọba béèrè pé kí lẹ bá bọ̀? Wọ́n ní ha, ibi táwọn lọ yìí o, láṣà kàfí, àwọn eléyìí ò bá ayé ṣe o. Ọ̀run ni wọ́n bá ṣe, wọ́n sì ní agbára. Agbára wọn èé ṣe bán, èé ṣe dà, kìí ṣọ̀bẹ. Agbára ẹ̀mí ni. Agbára ẹ̀mí ọ̀hún dà wọ́n ní síta yìí. Gbogbo àbá kọ̀ọ̀kan ló ti kú lágbo ìjà àbá. Wọ́n wá agbára lọ ní òkùnkùn. Láti wá bá dájọba lẹ̀. Nánú bil Ìsìlámù ṣírí náà.
دولة هبطت راياتها في العالمين. هبطت راياتها في العالمين.
Ẹ̀wọ̀n bí Ráyàtul Islam, àṣẹ Ìsìlámù ti kárí ayé.
نحن ما قد القول لنا. نحن ما قد خدع القول لنا.
Gbogbo ayé lọ́tẹ̀ ń gba fún àlífà, lọ́tẹ̀ ń gba fún Ìsìlámù níjọ́ tá a dúró pẹ̀lú òdodo.
فأقمناه وكنا عادلين. فأقمناه وكنا عادلين.
Níjọ́ tá a dúró déédéé tá a ṣe ádìlù, aráyé ṣe ẹni tí ilé rẹ̀ ọ̀bá tó kó ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀. Bá a jẹ́ ìjẹ gọ́fúnà, ọ̀sá jẹ baálé lórí ìyàwó rẹ̀, ó sì jẹ́ àwọn ọmọ. Má gbẹ́tọ̀ ìyáálé fún ìyàwó.
Má gbẹ́tọ̀ ìyàwó fún ìyálé, má gbẹ́tọ̀ ẹ̀gbọ́n fún àbúrò, má láìkí ọmọ kan jù kan lọ débi wá sọ̀kadé lérí sọ̀kadé lérí tó sọ̀rọ̀ bọ̀ tara wọn. Ní ẹ̀ bá pírátìsì Islam nínú ilé rẹ̀, yóò rí ṣe ládùúgbò, yóò rí ṣe ní local government, yóò wá rí ṣe ní state, yóò wá rí ṣe tábà di president.
ديننا الحق كتاب خالد.
Ẹ̀já dúpọ̀ Ọlọ́run jẹ́ a lè máa sìn ọ́.
Àmín.
Jẹ́ a lè máa bọ̀ ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ a lè máa tẹ̀lé tiẹ̀, bá tún tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra.
Táyà tọ́mọ nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra. Táyà tọ́mọ.
Mo wá gbó ní Mùsùlùmí kọ̀díyàtú sáà. Wọ́n igbó ti kù nǹkan mí ìtẹ̀lẹ́ ṣe, bàbá wa kan ti dé nìsín. Nínú àwọn tó sì gbọ́dọ̀ sọ̀rọ̀ tó gbọ́dọ̀ ṣàdúrà ni. Gbogbo ẹ̀ láì tí kọ́ nù bàlágà tí sẹ́wọ̀n ti kọ́ ni ní ìlú sì kọ́ wa. Nítorí ẹja dá wákà wọn. Àwọn kan tó retí àwa náà bì kan. Ẹja pé Ọlọ́run jẹ́ a lè máa sìn ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ a lè máa bọ̀ ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ a lè máa tẹ̀lé tiẹ̀ ká tó tẹ̀lé
Òjíṣẹ́ rẹ̀ nínú ìkẹ́ pẹ̀lú Táyà tọ́mọ nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra.
ìdẹ̀ra.
Táyà tọ́mọ.
Àwọn ẹ̀dá kan wọ́n ń fẹ́ tiẹ̀.
Wọ́n fẹ́ tiẹ̀.
Mìíràn wọn ò fẹ́ tiẹ̀.
Wọ́n ò fẹ́ tiẹ̀.
Ẹ̀dá kan wọ́n ń ṣe tiẹ̀.
Wọ́n ṣe tiẹ̀.
Mìíràn wọn ò ṣe tiẹ̀.
Wọ́n ò ṣe tiẹ̀.
Ọlọ́run dákun àwa ń fẹ́ tiẹ̀.
Àwọn fẹ́ tiẹ̀.
Ọlọ́run dákun jẹ́ á ṣe tiẹ̀.
Yá ṣe tiẹ̀. Ayé pẹ̀lú ọ̀run wá dá wa lọ́lá. Ilé ayé pẹ̀lú ọ̀run wá dá wa lọ́lá. Ọlọ́run jẹ́ lè máa sìn ẹ́. Ọlọ́run jẹ́ lè máa bẹ̀ ẹ́. Ọlọ́run jẹ́ lè máa tẹ̀lé tiẹ̀ ká tún tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀ nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tọ́mọ. Nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tọ́mọ. Àwọn fẹ́ tirẹ̀. Àwọn fẹ́ tirẹ̀. Ọlọ́run dákun àwọn ṣe tirẹ̀. Àwọn ṣe tirẹ̀. Ọlọ́run dákun já fẹ́ tirẹ̀. Já fẹ́ tirẹ̀. Ọlọ́run dákun já ṣe tirẹ̀. Já ṣe tirẹ̀. Ilé ayé pẹ̀lú ọ̀run wá dá wa lọ́lá. Ilé ayé pẹ̀lú ọ̀run wá dá wa lọ́lá.
Àwọn nìkan bá tó Lagos Island, wọ́n rán mi sẹ́sá gègé, wọ́n sì jíṣẹ́. Tí a mọ̀ ní wọ́n tẹnu wọn pé àwa làkọ́kọ́ nípa yìí, àwa ní àní mọ́sálásí Jímọ̀ ló kọ nìkábà, àwa la sì kọ́kọ́ gba ìwé rẹ́gísítà tí ẹ̀yin nìkábà yòókù wọn á yín lò ó lábẹ́ tiwa. Ó ti wí fún mi, wọ́n lọ jíṣẹ́ lé. Àmọ́ bó ti wá tó náà, Agége lẹ́wàá bá wa o. Ẹni yá ya ìbá gbẹ́rù. Ẹ Ọlọ́run ní tó rọ̀ yín o.
Àmín.
Wọ́n ṣe gbogbo nígbà tí a pàdé mítìn, ẹ̀yin lẹ gbé gbọ́dọ̀ ya gbowó tí bàbá sì gbowó lóyún yá. Ẹ̀yin lẹ gbé lárugẹ lọ kọ́kọ́ dìde. Mùnímù sì mọ̀ yín. Tọwọ́ náà fún àsìkí lẹ́wà yìí, ọ̀nà fún fàárí tẹ́ẹ̀tì pẹ̀ ráyè ní. Tọwọ́ ráyè wọn, ẹ̀rí tọ́lọ́ ó sì fún ọ̀kan yín.
Àmín.
Orúkọ inú sáà dámọ̀ ń lọ, àtẹ̀wọ̀n yòókù ní tí ò sí ń bí. Ẹ̀yin ara náà tẹ jòkó tẹ jẹ́ ìrìjà. Ayé yìí náà, mùdírù rí yín, Ọlọ́run rí yín, tẹ́lá dámọ̀ rí yín. Nǹkan yóò ní bàjẹ́ láéláé. Àtàwọn yòókù tí ò sí ń bí. Bàbá alágbàjì àti bàbá olólùfẹ́ àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ abánisẹ́ lóluwa ọlọ́mọsá sẹ́yìn lọ́sàn-án rẹ̀ o. Gbogbo ẹ̀rọ ọ̀tọ̀ ẹ̀ka kí lọ́kùnrin lóbìnrin àkí.